Ènìyàn méjì jábọ́ sínú ọ̀sà nínú ìjàm̀bá ọkọ̀ lọ́jọ́ ọdún Ìtúnu Ààwẹ̀. Àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó ní àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn ènìyàn méjì tó jábọ́ sínú ọ̀sà látorí afárá Third Mainland Bridge lọ́jọ́ ọdún Ìtúnu Ààwẹ̀. Ní nǹkan bíi aago 11 òwúrọ̀ ọjọ́rú ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2024 ní ìjàmbá náà wáyé tí ènìyàn bá fẹ́ dé ìyànà Adéníjì. Ìjánu ọkọ̀ náà ni a gbọ́ pé ó fa ìjàmbá ọkọ̀ náà. Àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì náà ní àwọn òṣìṣẹ́ ààbò inú omi ti ń wá àwọn ènìyàn tó jábọ́ sínú odò náà. Bákan náà ni wọ́n ní àwọn mìíràn tó farapa ló ti wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Adarí ètò àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó, Ọlátúndé Akínsànyà, tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọkọ̀ èrò náà pàdánù ìjánu ọkọ̀ rẹ̀ lórí eré. Akínsànyà ní bí dírẹ́bà náà ṣe pàdánù ìjánu ọkọ̀ náà ló lọ forí sọ igun afárá náà táwọn ènìyàn méjì sì jábọ́ sínú odò náà. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.